أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة؟ إني أراك وقومك في ضلال مبين. وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين. فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي. فلما أفل قال لا أحب الآفلين. فلما رأى القمر بازغا قال هذا ربي. فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. إن الحمد له نحمده ونستعينه ونستهديه ونؤمن به ونتوكل عليه ونتوب إليه من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونصلي ونسلم على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣe wá ní mùsùlùmí. Oore ńlá ni kéèyàn jẹ́ mùsùlùmí, kọ́lọ́n fìlà káyé mọ̀nà at this age, ká sì ti mọ̀nà pé Ọlọ́run nìkan ló yẹ ká torí ẹ̀ jókòó síbi kan. Oore ńlá ni o. Ìyẹn la fi sọ pé gẹ́gẹ́ bọ́lọ́run Ọba Allah ṣe sọ pé ma kunna linahtadiya lawla an hadana Allah. At this age, káwá mọ̀ pé Ọlọ́run ló yẹ ká sìn, kì í ṣe agbára wa o. Tẹ́ ẹ bá dé bus stop ń bẹ̀ yẹn, ẹ rà wọn tí wọ́n fẹsẹ̀ janlẹ̀ báyìí. Yá àbá ẹ ṣàtẹ̀mí mọ́lẹ̀ kẹ́yìn mọ́ lọ. Tí wọ́n jẹ́ age mate wa àbí tí wọ́n ti jù wá lọ. So tọ́lọ́wọ́ bá Allah bá fi hàn mọ̀ náà tó mọ̀ pé Ọlọ́run ló yẹ kó wọn sìn. Kò sí nǹkan tí yẹ kéèyàn máa ṣe ju pé kó máa dúpẹ́ fún ọba Allah lọ. Torí bẹ́ẹ̀ a dúpẹ́ fún Ọlọ́run. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ ọba Allah fún anábọ̀ Muhammad. Kọlọmbà kẹ́ ànábì àti gbogbo àwọn sàhábà látòkè délẹ̀. Mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ elétò, tí wọ́n lè lo gbogbo ọgbọ́n òye tọ́lọ́run fún wọn láti kóru wa yìí jọ láti wá gbọ́rọ̀ Ọlọ́run, tá a sì wá láti ilé kan náà, tá a sì wá láti fámìlì kan náà. In fact, kò possible kó jẹ́ gbogbo wa tá a jókòó yìí la wá láti ìlú kan náà. Iṣẹ́ ńlá ni o, ṣùgbọ́n ẹni tó lè appreciate iṣẹ́ yẹn jù is Allah. Abẹ́ Ọlọ́run kó jọ kó appreciate iṣẹ́ gbogbo ẹni tó contribute tí gbogbo orúwa yìí fi lè máa jókòó láti gbọ́rọ̀ Ọlọ́run. Owó ló ná ni o, àsìkò ni o, làákàyè ni. Ọlọ́run kó san everybody lẹ́san dáadáa.
آمين.
Àwa tí wọ́n wá pè pé ká wá máa gbọ́rọ̀ Ọlọ́run, ká farabalẹ̀ fọlọ́run, táwa náà wá wá, kí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ káwa náà jèrè bá a ṣe kúrò ní comfort zone wa láti wá farabalẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run yìí, kọ́lọ́run kó jẹ́ káwa náà jèrè ẹ̀ láyé àti lálùkìyámà.
آمين.
My brothers and sisters in Islam, especially my sisters, Ǹjẹ́ mọ̀ pé téèyàn bá jókòó tí máa ń gbọ́ Quran, téèyàn bá jókòó tí ń bá ń gbọ́ Quran, mi ò mọ̀ bóyá ẹ mọ̀ pé oore ńlá ni fún onítọ̀hún láyé àti lákìyàmà. Let me just remind you before I make the request. Òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam ó ní majtama'a qawmun fi bayti min buyutillah. Àwọn kan ò ní jókòó sí kan nínú ààyè tó jẹ́ ààyè Ọlọ́run, yatluna kitaballah, kí wọ́n máa ka ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah tá a mọ̀ sí Quran, wa yatadarasunahu baynahum, kí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run tó ń jẹ́ Quran kó máa fi yéra wọn, illa nazalat alayhimus sakina. The tranquility will descend from Allah on them. Ìfọ̀kànbalẹ̀ máa sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run fún wọn. Tó bá jẹ́ pé nǹkan tó kó wọn jọ òun ni pé wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, kì í ṣe pé wọ́n fẹ́ jó pàlóńgò, kì í ṣe pé wọ́n fẹ́ máa jó wàhálà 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 wàhálà. Wọn ò torí pé wọ́n fẹ́ ṣeré, wọn ò torí pé wọ́n fẹ́ ṣe dírámà jòkó. They converge in order to learn from the book of Allah. Nazalat alayhimus sakina. Nǹkan bíi mẹ́ta ni àdìsí yẹn sọ pé Ọlọ́run ó ṣe fún wọn. Ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba máa sọ̀kalẹ̀ lé wọn lórí, no matter how little they are. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run wa gashatihumu rahma. Lẹ́yìn tí fọkànbalẹ̀ bá ti sọ̀kalẹ̀ sí wọn láàrin tán, Ọlọ́run wa fi ìkẹ́ rẹ̀ á fi envelope wọn. Wa dhakarahumullahu fi mala'in khairin min mala'ihim aw fi mala'in indahu. Ọlọ́run máa dárúkọ one by one pé lágbájá ó wà níbi tó ti ń gbọ́ tafsir, ó sì farabalẹ̀. Ṣáàrùtù nìyẹn bí tí mo ń lọ nìyẹn, that's my request. Ọlọ́run máa dárúkọ pé lágbájá ó wà níbi tó ti ń gbọ́rọ̀ èmi Ọlọ́run, kórìíre báyìí máa jẹ́ tiẹ̀, kálùbáríkà báyìí máa jẹ́ tiẹ̀, nǹkan tó wá láyé kó máa jẹ́ tiẹ̀, láì jẹ́ pé nìyẹn tiẹ̀ ṣàdúà. My brothers and sisters in Islam, for you to gain these opportunities, you need to be attentive, especially the sisters. Stop murmuring. Let us learn together. Èyàn lè jókòó níbi Quran tí ò bá wà attentive, tí ò kẹ́kọ̀ọ́ ń bẹ̀, tí ò ṣe bí ìgbà pé ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ, gbogbo àǹfààní tọ́lọ́run fi sínú Quran kò ní rí o. If anybody beside you is talking, just give him or her a sign that I am concentrating, I want to learn from the book of Allah, and I don't want anybody to distract me. Please, we are going to spend just little time to listen to this tafsir. A fẹ́ gbọ́ tafsiru Suratul An'am, aya 74 dé 82, inshallah. Ọba aláàní wa idh qala Ibrahim li abihi Azara.
أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة.
Kama fọ́rọ̀ kùjùmọ́, idh qala, Ọlọ́run ọba ń fún wa ní ròyìn through àná Muhammad sallallahu alayhi wa sallam pé Ibrahim, anabi Ibrahim ń sọ fún bàbá rẹ̀ Azara. Ọ̀rọ̀ pọ̀ lórí Azara tó jáde nínú Qur'an yìí. Azara yẹn, lọ́pọ̀lọpọ̀ àwọn afá sọ̀rọ̀ nípa ẹ̀ pé àwọn kan ní Azara yẹn nínú lóga asheikh ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe orúkọ bàbá anabi Ibrahim ni. Àwọn kan ní orúkọ bàbá anabi Ibrahim ni. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ bọ́. Ibi tí mo fẹ́ ká lọ ni pé yálà o, ó jẹ́ ròyìn o, yálà o, kì í ṣe ròyìn o, Azara tọ́lọ́hún sọ ń bí orúkọ bàbá anabi Ibrahim ni. Ṣùgbọ́n nínú argument àwọn afa onítẹ̀fsir ni pé Azara ni nickname, orúkọ ẹ̀ gangan Tarahu ló ń jẹ́, ta alimadi ra and ha, Tarah, pé but Ọlọ́run ló nickname ẹ̀ níbí. Whichever one, kásá mọ̀ pé bàbá Ibrahim ló ń jẹ́ Azar, òun náà ló tún jẹ́ kí ni o, Tarah. I'm sure you're going to write exams at the end of this camp, and don't even memorize it because of exams.
You need it as a Muslim. Okay, ẹ jẹ́ n béèrè question kan, ẹnìkan ní kó dá mi lóhùn. Orúkọ wo ni Yakubu tún ń jẹ́? Anybody tó bá mọ̀? That boy. Huh? Israel, takbir. Israel. Tó jẹ́ pé tó o bá mọ̀ pé Yakubu ló tún jẹ́ Israel, wàá máa ka tafsir, wàá máa ka Quran, wàá rò pé ànábì mi lọ́lọ́run tó ń wí ni. Yakubu ló ń jẹ́ Israel. Bí Yakubu ṣe ń jẹ́ Israel yẹn ni bàbá Ádámù náà ń jẹ́ Azara àti Tara. Is that taken? Èyí tá a fẹ́ lójú níbí ni pé Ibrahim lọ bá bàbá rẹ̀ Azar. Ó wá sọ fún bàbá rẹ̀ pé atattakhidhu asnaman aliha. Bàbá mi, ṣáwọn òòṣà yìí lẹ máa máa sìn, lẹ máa pè lọ́lọ́run? Uslubu da'wa, dáwà methodology níbí fẹ́ni tó bá súnmọ́ lé kí ó díẹ̀ nínú wa. This answer is called amzatuli istifham, pé n ta fẹ́ fi interrogate yàn. But níbí yìí, àwọn mufassirun ní Ibrahim kò ń ṣe kó fẹ́ interrogate bàbá rẹ̀ láti gbọ́ answer. This is not a question. It's just like telling Afa Muhammad that, are you sitting down there? Are you listening to me? Mi ò bí kí n máa bá sọ̀rọ̀ kó máa wọ bẹ́ẹ̀ gbọ́n. Are you listening at all? Irú béèrè tí Ibrahim béèrè yìí náà ń pè ní al-istifhamul inkari. Al-istifhamul inkari. Wàá dẹ̀ ní wẹ́ẹ̀ tó pọ̀ nínú Quran. Ibi tọ́lọ́run sọ wípé ní a antum anzalitumuhu am nahnul munzilun. Omi tó ń sọ̀kalẹ̀ láti sánmọ̀, ṣé ilẹ̀ sọ̀kalẹ̀ àbáwọ̀ Ọlọ́run? Ṣọlọ́run fẹ́ kí wọ́n wá dáhùn. Sórí tí ansa kò retí ansa, ó fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. So I want you to take this methodology that sometimes you may not need to confront the person you are calling to Islam directly, but you are talking to his sense by asking a rhetoric question. Ṣé igi yìí la máa wá sìn ni? Kò fẹ́ kí bàbá ẹ̀ sọ pé igi ni màá máa sìn. Ó ń pè sákèsí ni pé ṣé igi yìí la wá sìn? Ẹ máa wò ó. Àyà yẹn máa gbọ́ yé díẹ̀ sí nínú Suratu Maryam. Gbẹ́jẹ́ ká rọra súnmọ́ wájú díẹ̀. Atattakhidhu asnaman.
أتتخذ أصناما آلهة.
Bàbá mi, asnam, àwọn òòṣà tí ò lẹ́nu tí ó fi sọ̀rọ̀, tí ò lójú tí ó fi ríran, àwọn òòṣà tẹ́ ẹ fi ọwọ́ gbẹ́gi rẹ̀, ṣé màmá wa pè lọ́lọ́run? Ṣóun ló yẹ kẹ́ ẹ máa wá pè ní ọba Allah tó dá yín ni?
إني أراك وقومك في ضلال مبين.
Mí ní dọ̀là lè ń bì yìí kò túmọ̀ sí pé Ibrahim bú bàbá ẹ̀ o. Dọ̀là lè ń bì yìí túmọ̀ sí error. My dad, tó wáyé pé igi tí ó lè sọ̀rọ̀, àwọn òòṣà ilẹ̀ fẹ́ máa forí balẹ̀ fún, error ńlá lẹ ṣe yẹn bàbá mi, ẹ̀yin àtàwọn jọmọ́, error ńlá ni. Do you know if Ibrahim was not dutiful, if he was not an obedient child to that father, he wouldn't have had that position, that audacity to talk to his father. What has been the relationship between you and your parents for you to be able to correct many things you are noticing? Lóòótọ́ ló mọ̀ pé ohun tí wọ́n ń ṣe ò dáa. A fẹ́ kẹ́kọ̀ọ́ lára Ibrahim ń sìn. Ó gbé question lọ́dọ̀ bàbá ẹ̀, ó mọ̀ pé bàbá ẹ̀ ní làákàyè jù òun lọ. Ṣùgbọ́n ṣé ìwọ tí bàbá ẹ̀ ń bá wí tó gbọ́, ìwọ tó jẹ́ pé màmá ẹ̀ ń bá wí tó gbọ́, ló fẹ́ sọ fún wọn pé kán má fọwọ́ òsì jẹun? Níwọ̀ tó jẹ́ pé ìwọ fúnra ẹ ò lè approach wọn because o ní position tó dá lọ́dọ̀ àwọn òbí ẹ. Ibi yìí a ti mọ̀ pé Ibrahim ní position lọ́dọ̀ bàbá ẹ̀, ó lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀. There was a cordial relationship between Ibrahim and his father. If you want to correct anything in your house, in your household, or if you want to correct anything in your society, in your community, o máa ní cordial relationship pẹ̀lú àwọn ẹni yẹn. Bàbá mi, ṣe fẹ́ máa sin òòṣà ni? Kò jẹ́ kí bàbá ẹ sọ̀rọ̀. Nǹkan tí ó lè sọ̀rọ̀, tí ò lè mí, tí ò lè gbin, tẹ́ ẹ bá sìn, dádì, Ẹ̀yin àtàwọn ìjọ tó ń tẹ̀lé yín, ẹ̀rọ lẹ commit yẹn o. Jẹ́ ká lọ ní Surat Mariam kò lè gbọ́ àyà yìí dáadáa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wàá rí approach tó lò dáadáa nínú Surat Mariam.
واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا.
Ọlọ́ni ẹ wá gbọ́ ọ̀rọ̀ Anabi Ibrahim, ẹni rẹ ni, olódodo ni.
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر.
Sórí tó bá padà délé tàbí tá a bá kúrò níbí, mi ò mọ̀ bóyá wọ́n jẹ́ kó lo fóònù. Tí wọ́n bá jẹ́ kó lo fóònù, tó bá padà sílé tàbí tó bá dọ̀dọ̀ stars tó ń kọ́ ẹ̀ ń kéwu, béèrè pé kí ni ìyàtọ̀ láàrin ya àbí àti ya abati. Ibrahim lo ya abati níbí, and the grammatical implication ni pé tó o bá sọ pé ya àbí, normal abu nìyẹn. Ya abati, my beloved father. Ya abati, bàbá tí mo nífẹ̀ẹ́ sí jù lọ náà pé bẹ́ẹ̀. Ẹ wo slow, o fẹ́ correct bàbá ẹ̀, kò sọ pé wọ́n ní ká má dúró kí yín wọ́n o, wọ́n ní ká salamu aleykum daddy. Ẹlẹ́mi fẹ́ náwó sí bàbá ẹ̀ ní mu salamu aleykum daddy, this is wrong, this is wrong daddy, you are going to hellfire. Ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn ni ẹnìkan sọ pé bàbá tó ń wà nínú iná. Nínú àwọn tó ń ṣe wáàsí káàkiri lé ní, ó ní bàbá òun wà nínú iná báyìí báyìí. Ṣé dáwà náà nù? Ya abati, ó ní bàbá mi ẹni ọ̀wọ̀ tí mo nífẹ̀ẹ́ sí jù.
لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا.
Daddy mi, kí ló tẹ̀ ń sin nǹkan tí ò ríran, nǹkan tí ò gbọ́rọ̀, nǹkan tó jẹ́ pé kò lè dá, kò lè là yín? It cannot protect you, kò lè dá sẹ̀ríà fún yín. My beloved father, why have you chosen to worship these types of things?
يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك.
Ya abati ló tún lẹ́ẹ̀kejì. My respected father, ìmọ̀ tí ẹ mọ̀, Ọlọ́run ti fi mọ̀ mi o. Ṣé mo pẹ́ iná lẹ́rán mi lọ lé kéwú, mo ti ka àwọn nǹkan kan tí mo discover o.
فاتبعني أهدك صراطا سويا.
Bàbá mi, tó bá gbà lè tẹ̀lé mi, màá fi yín mọ̀nà àwọn nǹkan kan tí mo ṣe ká o, bí kí ẹ máa dá lọ pẹ̀lú bàbá ẹ̀ má bọ̀ afá.
يا أبت لا تعبد الشيطان.
Bàbá mi, ẹ má sin ṣètọ́ni.
إن الشيطان كان للرحمن عصيا.
Ṣètọ́ni gbẹ́rù borí sí ọba Allah ni. Daddy mi, ẹ má jẹ́ ká sin ṣètọ́ni.
يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن.
Daddy mi, at the end of the day, mi ò fẹ́ kémi àti yín lọ wọ náà kó wá sọ pé bàbá mi wà nù náà, kò ní tẹ́ mi lọ́rùn, kẹ́ má bàa dẹni tó máa jìyà.
فتكون للشيطان وليا.
Bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, kó máa yẹ pé ṣètọ́ni ẹ wà á padà mú lọ́rẹ̀ẹ́ tẹ́ máa sìn.
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم.
Ó ti pass message, kò condemn bàbá ẹ̀. Bí kí wọ́n máa sọ pé ẹ má gbẹ́sẹ̀ síbẹ̀ yẹn o, kò tó wà ń bẹ̀, kẹ́ má ṣubú o. Daddy mi, tẹ́ bá sì ṣètọ́ni, ìgbẹ̀yìn ṣètọ́ni ò dá o. Ibẹ̀ yẹn ni bàbá ti discover pé ọmọ yìí ò ní sin nǹkan tí mò ń sìn. Ó wá ní ṣètọ́ni dúró náà, arọ́gìbọ̀nà an alihati ant, ṣé kìí ṣe pé òní bá wa ṣẹbọ tá à ń ṣe yìí ṣá?
لئن لم تنته لأرجمنك.
Má bàa mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tó bá tún sọ ọ̀rọ̀ burúkú nípa òòṣà yẹn, màá sọ òkò páyẹ́ ni. Bàbá ló sọ̀rọ̀ yẹn.
واهجرني مليا.
Ṣáàrọ̀ la pa mí ti jẹ́ kí n máa tako sí ohun tí mo ń tako sí. Ibrahim ti establish fact pé ohun tí bàbá yẹn ń ṣe, òun ò ní ṣe. Ṣẹ́rí, you are the leaders of tomorrow, but you start the leadership right from now. Ọmọ lọ sílé ẹ̀kọ́, ó lọ sí yunifásitì, ó dé, ó sọ fún bàbá ẹ̀kọ́, ọmọ náà ni wọ́n, ọmọ náà ni yín. Ọmọ wà ní secondary school, ó lọ gba nìkọ́ọ̀pù wálé ládùúgbò alẹ́ ìtìṣẹ̀lẹ̀. Bàbá ṣáà yarí, wọ́n yarí, wọ́n yarí. Bóyá sákò lé nìyẹn, ó lé ọmọ náà ni bàbá àtìyá òun, òun ò lè bá wọn gbé mọ́.
Ṣé dáhàwá nìyẹn? Ẹ já máa continue pẹ̀lú àyà tá n bá lọ. Ibrahim ń dádì mi, ẹ fẹ́ mú àwọn òòṣà ní Ọlọ́run tẹ́ ẹ máa sìn wọ́n. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀rọ nìyẹn, àṣìṣe nìyẹn.
وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض.
Ọlọ́run ní kí Ibrahim tó lọ bá bàbá ẹ̀, àwọn Ọlọ́run ti fi àwọn nǹkan, we have shown him the kingdom of the earth and the heaven. Ó ti rí àmì because ànábì Ọlọ́run ni. Ntọ́lọ́dẹ máa fi ń sọ àwọn tó fẹ́ sọ dànẹ́bì, tó fi ń sọ wọ́n dànẹ́bì yàtọ̀ sí ohun tó máa ń ṣe pẹ̀lú ordinary Muslims. Ọlọ́run láti fi àmì hàn án. Ó ti rí àwọn nǹkan mèremère, ó ti rí agbára Ọlọ́run tá a ti fi hàn pa ànábì ni. Ó rí tayé, ó rí tàlùkìyàmọ̀.
وليكون من الموقنين.
Afẹ́ kó wà nínú àwọn tí ó máa sin Ọlọ́run. Àwọn Ọlọ́run ti sọ ọ́ di èèyàn tí ó máa sin Ọlọ́run àti jẹ́ kó wà loyal, ó ti wà faithful already. I want you to relate the message in this ayah to the one we are going to read now. Wàá wá dá mi lóhùn bóyá question tí Ibrahim ń ṣe ń bí àbí àwọn nǹkan tó fẹ́ display nínú ayah tó a fẹ́ sọ yìí, bóyá àwọn nǹkan yẹn strange sí àbí ò strange, because here Allah confirms that Ibrahim was chosen already. He has been guided aright already. Ọlọ́run ti fi mọ̀ náà. Lẹ́yìn yẹn láyà yìí wá tẹ̀lé pé.
فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي.
Ó kó àwọn èèyàn ẹjọ́ bá ṣe jókòó yìí. Ó túmọ̀ sí pé sometimes you may not need to talk in order to guide people aright or in order to call people to Islam. You may not really need to talk. Your action somehow. Sometimes you may use action. Kì í ṣe gbogbo àná ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. Ibi la ti rí oríṣiríṣi teaching method tí yẹn fi lè kọ́ yàn. Nígbà tó dalẹ́ tí gbogbo wọn jókòó, òun ti mọ ọba Allah, bàbá rẹ̀ àtàwọn fámìlì bàbá rẹ̀ ọmọ Ọlọ́run, ó sì fẹ́ fọlọ́run hàn wọ́n. Ó wá dalẹ́ tó ṣùpá yọ, òṣùpá yọ nínú sánmọ̀. Ó wá ní hada rabbi, ẹ̀yin èèyàn, Ọlọ́run mi rèé.
فلما أفل قال لا أحب الآفلين.
Nígbà tó ṣùpá tó disappear, ọ ó ní ara eléyìí ò gbọdọ̀ jẹ́ Ọlọ́run, nítorí pé àwọn aráàlú bàbá Ibrahim wọ́n ń sin gbogbo àwọn planet tó wà ní sánmọ̀ yìí ni wọ́n ń sìn. Àwọn tó ń sin òṣùpá wà, àwọn tí wọ́n ń sin òòrùn wà, àwọn tí wọ́n ń sin gbogbo àwọn star tẹ́ ń rí yẹn ó wà. So láti lè sọ fún wọn pé òòrùn ò ṣe é máa sìn, láti lè sọ fún wọn pé òṣùpá kì í ṣọlọ́run, kó lè yé wọn, ó wá mú strategy wa, dáwà methodology. Nígbà tó òṣùpá yọ, á ó ní Ọlọ́run tèmi tí mo sọ pé mò ń sìn rèé. Nígbà tó òṣùpá disappear, á ó ní ara ọba mi ò gbọdọ̀ disappear. Ó túmọ̀ sí pé ẹnìkan wà tó ń control disappearance of these common, telling them that somebody is controlling it. Ṣe mọ̀ pé ẹni tó bá nílò àkàrà wò pé òótọ́ ni, ń bo ló wọ̀ lọ? Strategy tí Ibrahim kọ́kọ́ ń lò nìyẹn. Òṣùpá rèé, Ọlọ́run mi rèé. Ó dẹ̀ wọ̀, ó ní Ọlọ́run láwọ̀ ìpìlẹ̀ àfìlì náà, èmi ò fẹ́ ọba tó máa ń wọ̀.
فلما رأى القمر بازغا قال هذا ربي.
Ọlọ́run wò pé ta ló ń sìn, because àwọn ò sìn kankan ju òòṣà lọ. Tó bá ní òsìn òòṣà táwa ń sìn, ta ló ń sìn? Nígbà tí oòrùn tún yọ, ó ní Ọlọ́run mi tún ti dé, Ọlọ́run mi rẹ̀ wá wò ó.
فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين.
Ìyẹn náà bá tún wọ̀, ló bá tún ní ah rọ o, èmi ò lè máa sin eléyìí Ọlọ́run. Ah, tó bá yẹ pé Ọlọ́run rẹ̀ eléyìí, kò yẹ kó disappear. Ọba tó wà ní sánmọ̀ tó disappear, ń bo ló lọ? Why is it disappearing? Ọba tèmi kọ́ leléyìí. Ọlọ́run tó o bá fi mí mọ̀nà káwọn èèyàn ó mọ̀ pé mi ò sin nǹkan mi yàtọ̀ sí Ọlọ́run, máa sọnù báwọn náà ṣe sọnù.
فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر. فلما أفلت قال يا قوم إني بريء
Ló ti lò ń sìn nígbà tí ilẹ̀ kọ́kọ́ ṣú, ìràwọ̀ ló kọ́kọ́ lò. Nígbà tí ìràwọ̀ tó lọ, ó lo òṣùpá. Nígbà tó òṣùpá tún lọ, ó tún dọ̀sán, ó tún lò kíni? Oòrùn. Ó tún ní Ọlọ́run, oòrùn tó tún disappear yìí, eléyìí ó kọ́kọ́ rí, ó ní eléyìí tóbi, definitely Ọlọ́run mi ló dé, Ọlọ́run rè, Ọlọ́run, because àwọn èèyàn ń sin oòrùn nígbà ayé bàbá ẹ̀, àwọn tí wọ́n ń worship oòrùn wà ń bẹ̀. So he wants to tell them that what you are worshiping is wrong, but to tell them, to go to them directly and tell them and condemn what they are doing, he didn't do that. So he applied wisdom and he employed what we refer to as dawa methodology. Tí wọ́n bá sọ pé rárá, oòrùn kò pamọ́, kò pamọ́, á ní ó yá, ẹ gbé jáde kó ń rí. Àwọn náà rí, àwọn tó ń sin òòrùn náà rí kó disappear, àwọn tó ń sin ìràwọ̀ náà rí kó disappear, àwọn tó ń sin òṣùpá náà rí kó disappear. Lẹ́yìn ló wá ní Ọlọ́run fi mímọ́ náà má jẹ́ ń sọnù. Mufasiru ń jẹ́ kó yẹ wá pé Ibrahim mọ nǹkan tó ń ṣe o, but ó lo as strategy. Ẹ̀ẹ́dẹ̀ lóríṣi strategies tó lò yàtọ̀ sílẹ̀ yìí. Ṣé ẹ rántí pé níjọ́ tí Ibrahim ń bá Námúrúdù sọ̀rọ̀, ọba aláyé yẹn tó ń lo agbára lórí gbogbo ayé, tí Ibrahim fẹ́ pè é sákèsí pé ohun tó ń ṣe ò da, Ọlọ́run ló yẹ ká sìn, ṣé ẹ mọ̀ tó sọ fún un? Ó ní tó bá yẹ pé Ọlọ́run nìwọ tó ń pè rẹ lọ́lọ́run, Ọlọ́run ọba máa ń mú òrùn wá láti ibi tó ti ń yọ, ìwọ mú wá láti ibi tó ti ń wọ̀.
فأت بها من المغرب.
Every one of us knows that ibi tó òrùn ti ń jáde rè Ọlọ́run, because Ọlọ́run ní Nàmúrúsù náà ń pèrè fáwọn ayé. Ibrahim ò fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀. Inú dáwà methodology tá a lè apply nínú ìlú wa yìí jù láyé, òun ni dáwà methodology Ibrahim. Sórí tó bá lè apply dáwà methodology Ibrahim, a lot of girls, a lot of sisters that are not covering will cover. A lot of brothers that are not praying with you, that are not observing Salat, will observe. So that methodology la kọ́ fẹ́ mú nínú tafsiru yìí ká tó wá lọ síbi point tá a fẹ́ lọ. Ẹ wo nǹkan tí Ibrahim sọ fún Namrud.
ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت.
Ibrahim sọ fún Namrud because Namrud ń bá Ibrahim fa wàhálà bí Ọlọ́run kọ́ ló ń sìn òun lọ́lọ́run. Ibrahim sọ pé òun kọ́ lọ́lọ́run. Ó ní ọba tèmi ń sìn, ó máa ń pa o, ó máa ń pààyàn, ó máa ń jí òkú.
قال أنا أحيي وأميت.
Wọ́n ní Namrud ní èmi náà lè pa èèyàn kí n dẹ̀ tún jí èèyàn. Ló bá ní kí Ibrahim ní kó display ẹ̀. Ló bá lọ, ló bá ní kó lọ mú ẹnìkan, kó mú èèyàn méjì wá. Àwọn èèyàn méjèèjì dúró wájú ẹ̀. Ó ní kó pa ẹyọ kan, wọ́n pa. Ó ní kíkejì máa lọ. Ó ní mo ti pa eléyìí, mo lè jí eléyìí, gbé kí lè máa ṣayé. Ṣé o gbé kèfèrí orí ẹ̀ gbálẹ̀ gan? Ibrahim wà ó pé nbọ mo ti lè tún mú máa ń yí o.
قال فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب.
Ibẹ̀ ni Ibrahim ti sọ fún pé ibi tóòrùn ti ń yọ, we know. Ibo lòrùn ti ń yọ? Bóyá ibi tóòrùn ti ń yọ rèé. Ìwọ mú wá láti bí kó yọ ń bí. Ibi ló máa ń wọ̀ sí. Ibi ló máa ń wọ̀ sí. Ìwọ jẹ́ kó wọ̀ síbi tó ń yọ. Kó jẹ́ kó yọ níbi tó ń wọ̀. Á ti dúró báyìí. Ṣé wọ́n ti pa ẹnìkan sí? Ó lè ti jí ẹ. Ó yá, bismillah.
فبهت الذي كفر.
Ọwọ́ Nàmúrúsù jábọ́.
والله لا يهدي القوم الظالمين.
Namrud was perplexed. He couldn't answer that. He couldn't go ahead with that competition without challenges. What does that mean, brothers? All this we are talking about require skills. As a young, vibrant Muslim, you must be skillful. And there's no skill without knowledge. So think more about Allah, think more about the creatures of Allah for you to be more skillful. Má follow àwọn èèyàn dogmatically. Ẹja tún mọ methodology mi wá ká tó wá parí tafsir yìí. Bàbá Ibrahim fẹ́ jáde ńlé, wọ́n fẹ́ lọ sin ẹbọ àtàwọn ẹmẹ̀wà wọn. Ibrahim bá sọ fún wọn yìí pé inni saqim,
فتولوا عنه مدبرين.
Wọ́n tó bá ó ní inni saqim, ah, I'm feeling weak, I can't follow you to the shrine today. Oh, no problem, máa lọ lọ sinmi lé. Nígbà tó padà sílé, ó wá mú àwọn òòṣà yẹn, àwọn òòṣà yẹn.
فجعلهم جذاذا إلا كبيرا لهم لعلهم إليه يرجعون.
Àwọn òòṣà tí wọ́n ń sìn, Ibrahim destroy wọn, ó destroy wọn, ó destroy wọn. Àáké tó wá fi destroy wọn, ó wá fi kọ́ èyí tó tóbi jù nínú òòṣà yẹn, ó wá fi kọ́ Ọlọ́run. Ẹ máa wo methodology o. Ó ti destroy the young, the small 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 ones. Ó wá hang àáké yẹn sí èyí tó tóbi jù lọ́rùn nígbà tó wá dé.
قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الظالمين.
Bàbá àwọn bàbá ẹ̀ dé láti ibi tí wọ́n lọ. Ah, who destroys our idols? Definitely this person is a mischiever. We must deal with him. Ta lélẹ́yìí? Ta ló ṣe báyìí? Wọ́n ń wá ẹni tó destroy yẹ. Ṣe methodology tá à ń sọ tí ń lọ bí mẹ́ta ń sìn? Ẹ máa wòran o.
قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم.
Àwọn aráàlú bá ní àwọn tó ń jọ ń sin òòṣà yẹn ní a gbọ́ fatan. That is where I'm going. Fatan, ọmọ kékeré kan, ọmọ ọkùnrin kékeré kan. Nígbà yẹn Ibrahim ṣì kéré, ọ̀dọ́ bíi tiẹ̀ ni. Kò máa lo gbogbo àsìkò tiẹ̀ lórí TikTok, kò máa fi gbogbo ayé tiẹ̀ wà lórí Facebook, kò máa yọ ahọ́n balabalabala. Wọ́n yà fọ́tò báyìí ẹ̀ẹ́n ẹ̀ẹ́n. Ó jókòó ń rorí báwo ló ṣe fẹ́ gbìyànjú sínú Islam. So how many people have you been able to invite to Islam? That is it. Your coming to the camp must have a positive impact on you when you go back. Ó ní ẹ dúró, àmọ́ ọmọ kan tó ń sọ pé òun máa destroy òòṣà yìí, kò yé pariwo àwọn òòṣà yìí o.
يقال له إبراهيم.
Ibrahim lórúkọ ẹ̀.
قالوا فأتوا به على أعين الناس لعلهم يشهدون.
Kátó mẹjọ tá a máa dá fún fatu bíi ẹ tarí ẹ síbí. For you to know that kò tí ì dàgbà bíi tèmi yìí, kò tí ì dàgbà bíi ti brother wa tó ń ṣe, because fatu bì yìí síyáàkù yẹn ti fi hàn pọ́ mọ́ tá a lè lọ ṣe kí ni o, tá a lè mú wa. Ẹ lọ mú wa, ẹ já wúrọ̀ ọmọ tó jẹ́.
قالوا أنت فعلت هذا بآلهتنا يا إبراهيم؟
Wọ́n mú Ibrahim dé. "Ah, were you the one that destroyed our idols and did this to our idols?"
قال بل فعله كبيرهم هذا.
Ó ní ẹ dúró, daddy o, daddy, ẹ̀yin daddy wa, ẹ dúró o. Definitely eléyìí tó ranjú yìí, tó ranjú yìí, síbẹ̀ ẹni tó fi àáké kọ́ ọrùn wọ́n ló máa ṣiṣẹ́ yẹn.
فاسألوهم إن كانوا ينطقون.
Daddy, ẹ dúró, ẹ má jẹ́ ká ti fọ̀rọ̀ gùn. Sí bí ẹnìkan ló fi àáké kọ́rùn tó ń wó kọ́ńdúkọ́ńdú yìí? Fásíàlúhù. Daddy, let us ask him. Ẹ jẹ́ ká bí fásíàlúhù in kanu yantiqun. Ẹ sàtọ́ ẹ pa àwọn kìíní tó kú yìí bá máa ń sọ̀rọ̀, ó yẹ kí lè sọ fún wa. La ilaha takbir. I'm just talking of dawa methodology. People are not ready to embrace Islam today because of our dawa methodology. Our approach is bad. We are talking as if the key to Al-Jannah is with us to open it for ourselves. And the key to the hellfire is with us to pack people in. Do you know, on every Sundays, the pastors will pack some food, food items, cooked and uncooked, cloth, and they will go to the under bridge. If you have the opportunity to go to Ikeja on a Sunday, go there around 12, 1, 2. Ẹ máa bá wọn níbi táwọn amúgbó tí ń mugbó yẹn. Wọ́n wá gbèrú speaker tẹ́ gbé dání, wọ́n á gbé dání báyìí. Wọ́n máa pariwo Jesus. Wọ́n á pe àwọn ọmọ tó mugbó yẹn jọ. Pójú wọn ṣe pọ́n yẹn náà, wọ́n máa gbé àga fún wọn. Wọ́n á display oúnjẹ yẹn pé ẹ fọkàn yín balẹ̀, ìbẹ́ bá ṣe mugbó tó ẹ padà mu, ẹ padà jẹ oúnjẹ, ẹ mu mineral. Èmi ti rí on different occasions. Àwọn tó wà kàn náà gbọ́ olórí burúkú ni wọ́n, wọn lè rálùjọ́ ní àwọn ọmọ òṣì, àwọn ọmọ amúgbó, àwọn kì í condemn wọn. Wọn á ní ó lè jẹ́ kan nínú àwọn ọmọ yẹn jẹ́ mùsùlùmí. "Brother Siroj, can you pray for us?" Òun náà dìde, kò rí mùsùlùmí. Tó bá dìde, Tó inú gbó ṣe mú gbó yẹn náà ni, ah, no problem, just keep it. After you are done with your prayer, you can go and smoke. Ó mọ nǹkan tó ń ṣe. Tó bá mú gbó yẹn tán, wọ́n á fún lóúnjẹ, wọ́n á fún láṣọ. Brother Siroj, can you visit us in the wọ́n ń pè lọ nìyẹn o. Wọ́n á gba igbó lọ́wọ́ ẹ̀. Kò sí pé wọ́n fẹ́ fún níṣẹ́ kan púpọ̀ bọ̀, methodology tó ń fẹ́ fi pa wọ́n wọlé yẹn ó yàtọ̀ sí methodology tiwa. Condemn this one to hellfire, condemn this one to hellfire. Ah, ṣòkòtò kò kí ṣòkòtò ọmọ náà. Methodology wa yẹn lè. Kudos to the organizers of this program. We may be looking at ourselves that we have PhD, we have this. All these children, orí wọn pé gan, ibi tá a bá dẹ̀ pé orí wọn lọ ló máa lọ. Torí àsìkò jẹ̀mọ́, Ibrahim ní ẹ bá wọn ẹja bí ẹja béèrè lọ́wọ́ eléyìí. Ó yẹ kọ́ ma bí wọ́n sọ̀rọ̀ ní sà. Ó yẹ ṣé kò mọ̀ pé wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀?
كانوا ينطقون.
Tó bá yẹ kó sọ̀rọ̀, ó yẹ kí eléyìí lè sọ̀rọ̀.
فرجعوا إلى أنفسهم.
Ibẹ̀ yẹn ni sense wọn ti jí padà.
فقالوا إنكم أنتم الظالمون.
Wọ́n bára wọn sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé wá ń bí o, ọ̀rọ̀ ọlọ́mọ yìí sọ o, òòṣà tí ò lè sọ̀rọ̀ làwa destroy, làwa ń sìn tó fi destroy wọn. Kí ló ń wò? Àwọn àdé ń forí kalẹ̀ fún wọn báwọn ni kò máa ṣọ́ wa. Ohun títa ni Ọlọ́run ń gbé káàkiri nìyẹn o. Ta lọ́lọ́run? Ntọ́lówó Èkó ń gbé káàkiri nìyẹn. Ògún, Ṣàngó tó pokùn sọ Ṣànú Ṣéwù, ó lẹ́ni ká máa sin àwọn bọ̀dá wa. Ó ní Yorùbá ni wá, Yorùbá lògún, Yorùbá ni wá, Yorùbá ni Ṣàngó. Ìkan nínú wọn ló ṣàṣemáṣe, ó jalè, ó lọ pokùnso, ẹ tó wá ní ká máa sìn. Ẹ jọ̀ọ́, gbogbo ìta ń sọ látàárọ̀ yìí, ááyàwó la gbọ́ tí Ibrahim kà fáwọn kèfèrí tó fi ń wìn ní wọn? Strategy, skill, attitude, methodology. Lẹ́yìn tó sọ bẹ́ẹ̀ tán.
ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون.
Strategy yẹn mo fẹ́ ká lọ wò. Ẹja padà sínú memory verses wa. Nígbà tí Ibrahim rí òṣùpá, no, ó kọ́kọ́ rí ìràwọ̀, oníṣọ́lọ́run ní ìràwọ̀ yìí, ah, ó ti wọ̀, kò yẹ ká máa sin ọba tí ó ń wọ̀. Àwọn tó ń sìràwọ̀, orí wọn wálé. Oróṣùpá, Ọlọ́run rẹ̀ o, because ó mọ̀ pé àwọn kan ń sìn. Ah, onírọ̀, èmi ò lè sìn. Ó ń sọ̀rọ̀ pẹ̀lú sense wọn kan lè tají. Nígbà tó rí oòrùn, ah, ó lè tóbi. Àdèmọ̀ pé àwọn kan ń sin oòrùn. Ah, Ọlọ́run mi ló dé yìí, ó lè tóbi. Nígbà tí yẹn náà wọ, ó ní Ọlọ́run fi mímọ̀nà ìwọ tó ní àwọn nǹkan yìí tó ń jẹ́ kó máa disappear, guide me aright. Ó ṣẹ̀ wá fèsì àwọn ọjọ́ ẹ̀.
قال يا قوم إني بريء مما تشركون.
Gbogbo ẹ̀yin bàbá wa, èmi ò lè bá yín sin gbogbo nǹkan jákujáku yìí o.
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا.
Èmi fẹ́ máa sin ọba tó ní sánmọ̀ àtilẹ̀. Ṣé bóyá káwọn náà sọ pé yes, òṣùpá ló dá sánmọ̀ àtilẹ̀? Ó mọ̀ pé agbára wọn ò ká láti sọ bẹ́ẹ̀. Mo fẹ́ máa sin ọba tó ní sánmọ̀ àti ilẹ̀ láti lè jẹ́ pé wọ́n pé ọba tòun ló dá sánmọ̀ àti ilẹ̀.
وما أنا من المشركين.
Láti lílọ mi ò ṣe bọ́bọ́ bí Ibrahim ṣe establish n tó ń ṣe tó fẹ́ ṣe rèé. Bàbá ní kó kúnlẹ̀, á ní kó kúnlẹ̀, but have you been able to convince them pé ìkúnlẹ̀ ò dáa? But ìwọ tó fẹ́ convince wọn pé ìkúnlẹ̀ ò dáa náà, ó ní gbéraga sí bàbá yẹn tẹ́lẹ̀. So bá a ṣe lè lo dáwà láti pe àwọn èèyàn wọlé, òun ní nǹkan sọ yìí. Mọ́gìrìbì tí ń tó já tẹ̀síwájú wàhájà ó kọ́.
وحاجه قومه.
Àwọn family ẹ̀ àtàwọn family bàbá ẹ̀ yarí pé rárá, ṣé o tó fẹ́ establish nìyẹn, àní gbà.
قال أتحاجوني في الله وقد هدان.
Ẹ fẹ́ máa bá mi jiyàn lórí ntọ́lọ́run ti fi mí mọ̀nà. Ibrahim sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣe pé ó ti di confrontational níṣẹ́? Ó ti di confrontation. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn mọ ibi tó belong sí, but ó ti jẹ́ kí wọ́n mọ̀ pé ibi tí mo belong sí rè. Ó lè jẹ́ kó mọ̀ pé rubbish náà ń ṣe.
ولا أخاف ما تشركون إلا أن يشاء ربي شيئا.
Wala akhafu ma tushrikuna bihi. Confidence náà tún wà nínú tí wọ́n fi ṣe dáwà. Ẹ wọ́n máa gbẹ́ ẹ lóka o. Hey, rọra o, má sọ pé òòṣà ò dá o, rọra o, má sọ pé súnà ló dá o. Ẹlòmíì ò ní lè ṣe lecture. Ó ní mi ò worry gbogbo tẹ́ ń bá ń ṣe lẹ́bọ, mo mọ̀ pé nǹkan kan ò lè ṣe mí àfi tọ́lọ́run bá ní kó ṣe mí.
وسع ربي كل شيء علما أفلا تتذكرون.
Kò sí nǹkan tọ́lọ́run bá mi ò mọ̀ sí. Some of us today, we are not confident. That certainty is not there. Before you can be a dahia, before you can enjoy this faith, you must have knowledge of what you are doing. Knowledge of Islam, that this is the only religion. That is when you will not get lost through this social media. After certainty, after knowledge, you need certainty. And you need to be ready to accept whatever Islam says you should do. Some of us are not certain about our faith. Ló fi jẹ́ pé wọ́n á tún gbé nǹkan mi wàá tún máa wò ó pé ẹ gbọ́ná, àbí ó dáa ni àbí kò dáa ni.
وكيف أخاف ما أشركتم ولا تخافون أنكم أشركتم بالله ما لم ينزل به عليكم سلطانا.
Ẹ̀yin ò bẹ̀rù Ọlọ́run, èmi á máa bẹ̀rù òòṣà. Ẹ̀yin ò bẹ̀rù pé àtúbọ̀tán yín lè burú, èmi máa bẹ̀rù ẹ̀yin tẹ́ ẹ gbẹ́gi léèrè. Aláìláì, mi ò gbọ́dọ̀ bẹ̀rù yín.
فأي الفريقين أحق بالأمن إن كنتم تعلمون.
Tálẹ̀ rò kó máa jèrè àwọn tá à ń tẹ̀lé lọ́wọ́ àtẹ̀yìn tẹ̀ ń singi sin ọ̀pẹ bí Ibrahim ṣe establish dáwà lélẹ̀.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم.
Ṣẹ́ra àwọn tó máa jèrè lélẹ̀. This is the last verse. This faith is sweet. Is what? Is sweet. But you cannot taste the sweetness of this faith unless you place the love of Allah and Rasul above any other person's love. Your father, your mother, your lover, your teacher, your ustaz. Satisfy Allah before any other person. That is when you will feel the sweetness of this faith. That was what made our, I mean, the Sahaba felt the sweetness of the faith. And as soon as you feel that sweetness, kò sí nǹkan tó máa dẹ́rù bà ẹ́ mọ́. Love Allah and Rasul. Place the love of Allah and Rasul above any other love. How do I mean? Kó o tó wọṣọ, jẹ́ kó jẹ́ aṣọ tó tẹ́ Ọlọ́run lọ́rùn. Má wá sí camp wá lo hijab kó o jáde kó o máa wọ leggings. Má wá sí camp wá dẹni Ọlọ́run kó o jáde kí wọn náà máa bá wọn wòwò kú wò. Má wá sí camp nísìnyí kí wọ́n kó ẹlẹ́kọ̀ọ́ kó Kùránì kó déta kó máa ka kó máa kọ́ jóńjóńbìlò jóńbìlò jóńjóńbìlò. Ìfẹ́ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. People will make jest of you. Ṣé wàá borí báyìí? Wọ́n tẹ̀ ṣe rí gan oru òmù yín ni ó tiẹ̀ fine mọ́ ah ọmọ tá a mọ̀ tó fine tẹ́lẹ̀. Love Allah and Rasul before any other thing. That is the first thing that will make you to taste the sweetness of this faith. The second one, la yuhibbul mar'a illa lillah. Love whomever you are loving because of Allah. Like whomever you are liking because of Allah. Move closer to the friends that will make you closer to Allah. Some of you are keeping relationship, what I mean by relationship, friendship with other people that are not Muslims. Ìyẹn ló fà tó fi jẹ́ pé ìjábọ̀ àfọlẹ́ni alọ̀lẹ̀ lọ́la, àfọlẹ́ni alọ̀lẹ̀ lọ́la. Tẹ́ bá pàdé Ṣukura níjọ́ Jímọ̀, ìjábọ̀ ẹ̀ balẹ̀. Tẹ́ bá pàdé ẹ̀ níjọ́ Sunday, ìjábọ̀ ti fò. Ẹlòmíà tún kọ ìjábọ̀, á tún ṣí lẹ́gbẹ̀ẹ́ báyìí kí hips ẹ̀ bá lè hàn. Ẹlòmíà lọ ìyá love sẹ́yìn ìjáàbù, love sí ẹ̀yìn ìjáàbù tó ti fi ṣe tọ́lọ́hún, wàá tó ayọ̀ love síbẹ̀. Ẹlòmíà lọ gbé báàjì kan àbí kíní kan tó máa fi ń so ìjáàbù yẹn, á wá gbé sí iwájú báyìí, kò lè kọjá lẹ́gbẹ̀ẹ́ yẹn káwọn yẹn máa wò pé kí ló gbé síbẹ̀, torí kíní yẹn ń tanná, kí ló ń polówó. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Allah. Sisters, ẹ bẹ̀rù Allah, ẹ má dá fìtínà lẹ̀ láwùjọ. Am I communicating? Bẹ́ẹ̀ tí ẹ sọ yes.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم.
Gbogbo ohun tó máa sọ ẹ́ di kèfèrí wà máa sá fún. Gbogbo ohun tó mọ̀ kó lè sọ ẹ́ di kèfèrí, ọ̀rọ̀, fíìmù, ohun téèyàn ń gbọ́, ohun téèyàn ń wò, ibi téèyàn ń rìn sí, run away from it. Òun ló gbé wa débí.
Ká má bàa bá ẹni tí ó sọ wá di kèfèrí lọ ló gbé wa débí. Many of you, if you are not here, báńgà tiẹ̀ ló máa le jù. Wọ́n yẹn lómi kan wá fún lówó oúnjẹ alọ́fẹ́ra báńgà. A celebrate ọdún tí ò ní basis. So try to seclude yourself and go away from anything that will take you back to the kufru. Ẹni tó bá wá lè guide, tó safe guide ìmánì ẹ̀, àwọn Ọlọ́run sọ pé ulaika lahumul amn.
أولئك لهم الأمن وهم مهتدون.
If you can have pure, undiluted faith in Allah, you have that security guaranteed by Allah. Your security is guaranteed by Allah. Ẹ má yẹ kẹ́ni kan tó ń jẹ yẹn kílẹ̀ ẹ. What is Islam? Islam òun ló ń ga jù láyé lẹ́ni. Knowledge of Islam ló lè assist yín. Because I don't know what is going to be the plan of the organizers. I want to raise the case here. Maybe you will have question or comment. Brothers and sisters in Islam, major thing we have from these verses, òun ni pé we should be ready to do dawah in a beautiful manner that will catch the attention of people. The Prophet ﷺ did not start with verbal lecture, verbal dawah. He started with his character. He used his character to endear Islam to people in such a way that people of Mecca, when he invited them to converge, people of Mecca, he has not even said anything. They said, "We have to be there." Those who could not walk sent representative. Everybody said, "Ah, we know him. Muhammad, we have to be there because of his character." How are you in your society? If you invite anybody, will they answer you? So the character he exhibited was what invited people to his talk. Nígbà tí wọ́n débẹ̀ tán ló sọ pé kúlù la ilaha illallah tuflihu. Character Nabi Ibrahim náà ló jẹ́ káwọn èèyàn listen sí. Strategy: má pín iná fáwọn èèyàn, sọ fún wọn pé iná wà ní. Má pẹ́ nìkan ní kèfèrí, sọ fún wọn wípé ní ìwà kèfèrí lélẹ́yìí ni. Má pẹ́ nìkan ní ọmọ náà, júwe fún un pé ohun tó ń ṣe ìwà bídíà ni. Má pẹ́ nìkan ní mùnáfìkì, sọ fún un pé ìwà tó ń wù yìí ìwà mùnáfìkì ni. Tó bá ti sọ bẹ́ẹ̀, á ti yé òun náà, torí pé àdìsí sọ pé tó bá pèèyàn ní kèfèrí, tẹ́niyàn ò bá kí ń ṣe kèfèrí níwájú Ọlọ́run, automatically you have become a kafir. Allah save us from that. Subhanakallahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatulah wa barakatuh. Now, mo fẹ́ dá wákà kan, mo dẹ̀ fẹ́ kí gbogbo àjọ ṣe kí ni kájọ gbé e. You understand? جزاك شيخنا الرياضي جئتم إلينا بالمزايا. جزاك شيخنا الرياضي جئتم إلينا بالمزايا. Ah, lórí kéwú ya Allah.